Káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú APC ti sọ wípé àwọn ti ṣetán láti túbọ̀ máa tukọ̀ ìjọba ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí ló wáyé níbi ìpolongo ìbò fún Dáre Alébíoṣù tó ń díje dupò alága ìjọba ìbílẹ̀ níjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Fatima Hasan wà níbi ìpolongo náà tó wáyé ní pápá ìṣeré olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ ti ìjọba ti Ìjẹ̀bú Òde, tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i. Ibi ètò yìí ni àwọn lórúkọ lórúkọ, lóyè lóyè nínú ẹgbẹ́ òṣèlú APC ti péjú pésẹ̀ síbẹ̀, bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ padà bọ̀ sí ọ̀dọ̀ àwọn ọ̀jìnmí nínú ẹgbẹ́ ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan, níbi tí èròǹgbà wọn ti dá lé orí àti fi òǹdíje dupò sípò alága lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC hàn fáráyé nínú ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024. Nígbà tí alákòóso ìpolongo ìdìbò fún Dáre Alébíoṣù tí í ṣe Dàpọ̀ Òkúbádéjọ yóò ṣíde ìpolongo ìbò ọ̀hún pẹ̀lú igbákejì alága nínú ẹgbẹ́ ọ̀hún tí í ṣe Olóyè James Dina, wọ́n ṣàfihàn ìfilọ́lẹ̀ ìpolongo ìbò náà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ ẹgbẹ́ náà láti túbọ̀ máa tukọ̀ ìṣèjọba ní ìpínlẹ̀ náà títí dé gbogbo agbègbè ìgbèríko.
Kẹ́ pé àwọn ará yín, kẹ́ pé ẹbí, kẹ́ pé ọ̀rẹ́, kẹ́ pé àwọn family yín pé kọ́ wá lọ dìbò fún tani o. Yes.
Nígbà tí àwọn olóyè nínú ẹgbẹ́ náà ń ṣe àkàwé ìṣòdodo àti òtítọ́ inú tí wọ́n fi ń bá ẹgbẹ́ náà lò, wọn ò ṣaláì fi ìdùnnú wọn hàn nípa bí wọ́n ṣe ṣàpèjúwe òǹdíje dupò sípò alága ìjọba ìbílẹ̀ náà gẹ́gẹ́ bí ọmọ oyè tó tọ́.
Ó máa rọrùn fún wa torí pé ìjọba ìbílẹ̀ tó ṣẹ̀ kọjá lábẹ́ mi, tí ẹni tó gbé àgbìsí wa wá ń sìn tó jẹ́ igbákejì mi, a ti ṣiṣẹ́ ní gbogbo ríkèríkè Ìjẹ̀bú Òde. A ṣe project Ìtàmàpàkò ní, Ìṣíwọ̀ ní, Ìtúmẹ́tàlá ní, Òkè ní, Ìwà Pòrògùn ní, gbogbo ẹ̀ la ṣiṣẹ́ sí. Gómìnà wa náà dẹ̀ ṣiṣẹ́ ribiribi káàkiri Ìjẹ̀bú Òde. Kò yẹ ká ní wàhálà kankan láti lè wọlé ìbò pẹ̀lú ògo Ọlọ́run.
Tí local government wà important torí àwọn ló súnmọ́ grassroots, so káwọn èèyàn jáde kán wá dìbò. A máa lọ sọ́jà, a máa ṣe house to house campaign, káwọn èèyàn jáde kán wá support candidate wa, choice wa ni. So and we see, you can see the turn up for flag off, so by the time a máa ṣe rally àti ṣe on, you see a lot of people will come and support him.
Gbogbo wa náà la mọ̀ pé àsìkò tá a wà yìí, àsìkò autonomy ni, tó ń túmọ̀ sí pé oníkálukú náà láti gbé ìgbésẹ̀ láti lè rí pé àṣeyọrí ó wà fún wa ní ìjọba ìbílẹ̀ wa. A jẹ́rìí pé àwọn iṣẹ́ takuntakun tí wọ́n ti ń ṣe bọ̀ láti federal dé state, so local government lásìkò yìí náà gbọ́dọ̀ complement ẹ̀.
Lẹ́yìn ìfilọ́lẹ̀ ìpolongo ìbò ọ̀hún ni òǹdíje dupò sípò alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, Dáre Alébíoṣù, àti igbákejì rẹ̀ wá rọ àwọn ẹgbẹ́ fún ìgbárùkùtì wọn láti túbọ̀ ṣiṣẹ́ àṣekára kí wọ́n lè bá jáwé olúborí. Lára àwọn ohun tó tún jẹyọ níbi ìfilọ́lẹ̀ ìpolongo ìbò ọ̀hún ni fífi àwọn kánsílọ̀ wọ́ọ̀dù 11 tó wà ní ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde hàn fáráyé rí. Ètò ìyánilówó fún àwọn akẹ́kọ̀ọ́ ní nǹkan bíi oṣù 6 sẹ́yìn báyìí ti ṣe kòkáárí fún àwọn akẹ́kọ̀ọ́ 90,000 pẹ̀lú iye owó tó tó bílíọ̀nù 11 náírà jákèjádò orílẹ̀-èdè láti fún àwọn akẹ́kọ̀ọ́ ní oore ọ̀fẹ́ àǹfààní láti kàwé nílé ẹ̀kọ́ gíga. Ọ̀rọ̀ yìí ni ó di mímọ̀ nígbà tí àwọn ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ilé ẹ̀kọ́ gíga àti ọ̀rọ̀ ìnáwó nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ yẹ̀wò àti àwọn ọ̀nà tó ṣẹ́kù nípa ọ̀rọ̀ olówódé. Akọ̀ròyìn wa ní ilé ìjọba Lami Ali jábọ̀ ìròyìn wípé àwọn ìgbìmọ̀ yìí náà wà níbi àjọ tó ń ṣètò ìdánwò ìgbaniwọlé ilé ẹ̀kọ́ gíga fún ti ìbójúwò náà. Ilé-iṣẹ́ ìkéde ohun ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè tí ń ṣe àgbékalẹ̀ àti ọgbọ́n àtinúdá ìlànà láti ṣe àfikún àwọn ìwọ̀n pínpín ìròyìn lórí ààbò àwùjọ Ètò ìrètí tuntun ti ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ìdánilẹ́kọ̀ọ́ ìmọ̀ ẹ̀rọ ní olú iléeṣẹ́ ìròyìn àti ìlanilọ́yẹ̀ ni ó ti mú àwọn alábàáṣiṣẹ́pọ̀ tí ó tọ́ àti èyí tó yẹ jọ wà papọ̀ láti ṣe àtúnyẹ̀wò ìlànà ìbáraẹnisọ̀rọ̀ ààbò àwùjọ. Akọ̀ròyìn wa Saliu Abdullahi Gwanara ni ó jábọ̀ ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ olùṣàkóso fún àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí, Bọ́lá Ahmed Tinubu, ti fi àìdùnnú rẹ̀ hàn tó sì fi ti ìbànújẹ́ kéde ìpapòdà olórí àwọn ọmọ ogun tí í ṣe Lieutenant General Taoreed Abiodun Lágbájá, lẹ́ni tí ó mí ìmí ìgbẹ̀yìn ní ọmọ ọdún 66. Ọ̀gágun ológun yìí lẹ́ni tó dolóògbé ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2024 nílùú Èkó lẹ́yìn àìsàn ráńpẹ́. Akọ̀ròyìn wa Ismail Musa ni ó jábọ̀ ìròyìn náà. Donald Trump ní ó padà jáwé olúborí tayọ Kamala Harris nínú ìdíje dupò ààrẹ orílẹ̀-èdè United States ẹlẹ́ẹ̀kẹtàdínláàdọ́ta. Ìjáwé olúborí ẹgbẹ́ òṣèlú Republican farahàn látàrí ìpolongo ìbò tí wọ́n ṣe tó rinlẹ̀ kankan lórílẹ̀-èdè náà ní kòpẹ́kòpẹ́ yìí, lẹ́yìn tí ìròyìn fi léde wípé àwọn amòòkùnṣìkà agbanipa àti àwọn ọ̀dàlúrú ṣiṣẹ́ láabi wọn nínú ìpolongo ìbò náà, léyìí tí ìkìlọ̀ sì ti fi léde láti já wọn nípa tiẹ̀ sísòwì àgbẹjẹmọ́wọ́ láti ọwọ́ olórí àwọn òṣìṣẹ́ àná. Akọ̀ròyìn wa Gòṣùkù ní oníròyìn tó jábọ̀ ìròyìn náà bí Donald Trump ṣe jáwé olúborí. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní òní jù báyìí lọ. Àwọn bàbá rẹ̀ tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.